Good morning. Ẹ kú ojúmọ́. A kú ìsinmi òní. Ojúmọ́ aláyọ̀ ló mọ́ wa lénìí. Mo kí wa lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. A ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Bí ọjọ́ ti ń yọ, tí ìgbà ń lọ, tí ìgbà ń bọ̀, aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí wa. Lẹ́ẹ̀kan, mo kí àwọn bàbá wa àtàwọn ìyá wa lọ́nà jíjìn réré tí wọ́n wà lájò, tí wọ́n ò gbàgbé ilé, tí wọ́n ń làkàkà lójoojúmọ́ pé kí ìran Yorùbá ká lè padà síbi tí adániwáyé dá wa sí. Ẹ̀ ní fàìsàn ló gbà o. Àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tẹ́yin náà wà lọ́nà jíjìn, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, káàkiri Europe, dé Asia country, dé South Africa, tẹ́yin ò gbàgbé orísun yín, tẹ́ fẹ́ kí orísun yín kó padà sí bẹ̀rẹ̀ sí sun adùn fún ìran Yorùbá, tẹ́yin náà ń làkàkà pé orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà, ìgbèkùn ló jẹ́ fọ́mọ Yorùbá, pé a dẹ̀ gbẹ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Àgbàrá yìí fòkòtò náà fẹ́yìn náà, ìrì ayé yín ò ní fò yín ru, ẹ̀yin náà ò ní fàìsàn lògbà. Mo kí yín lọ́pọ̀lọpọ̀ pẹ̀kú ọmọ ṣe. Ẹ ti fi hàn pé lóòótọ́ àti lódodo ọmọlúàbí ni yín. Mo kí àwọn bàbá wa tá a jọ wà ń lé. Mi ò ní dárúkọ, torí tí n bá dárúkọ àwọn kan tí mi ò bá dárúkọ àwọn míì, yóò dàbí afẹ́ràn èèyàn kan jù kan lọ. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ̀ ń finú kan ṣe, mo kí yín, àtẹ̀yin ìyá wa, ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ́ ẹ̀ jẹ́ káràrè, mo kí yín. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday Ìgbòho. Ẹ̀yin ọmọ Yorùbá, a ó délẹ̀ ìlérí wa. Mo lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀, wọ́n dẹ̀ mọ̀, wọ́n fi ń ṣèkà ni. Orílẹ̀-èdè Nàìjíríà ò lè tò mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti kú. Tẹ́nìyàn kan bá wà lẹ́gbẹ̀ẹ́ yín tó bá sì ń preach, tó ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, nígbà tẹ́nìyàn bá fi ìgbé ayé ènìyàn tó fàkókò ènìyàn ṣòfò ni. Àwọn tó ń darí Nàìjíríà gan mọ̀ pé orílẹ̀-èdè tó ti tán ni, orílẹ̀-èdè tí ò sí àlàáfíà, orílẹ̀-èdè tí ò sí ìgbádùn, orílẹ̀-èdè tí ó ti di aṣálẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá sì ń darúkọ wọ́n Nàìjíríà, Nàìjíríà sì máa tòrò, ẹ wo orú ẹni bẹ́ẹ̀ bí aláìmọ̀kànmọ̀kàn, bó jẹ́ àgbàlagbà ni, bó jẹ́ ọmọdé ni, ìbá àjókùnrin, ìbá àjóbìnrin. Torí mo mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tá à ń pè ní pásítọ̀ lénìí, wọ́n ó tún ní kẹ́ ẹ gbóhùn àdúrà sókè, ẹ̀já gbàdúrà sórílẹ̀-èdè Nàìjíríà, bí ìgbà tí ènìyàn tó ń fayé àti àkókò ènìyàn tó fi ń ṣòfò ni. Ntí àwa ti ṣe rí ni àti lọ sórí òkè. I'm talking about 1993. Wọ́n á kó wa lọ sórí òkè láì jẹ láì mu, ẹ máa ń gbàdúrà fún Nàìjíríà. Àwọn oníràngbà ni àti ẹ̀tún sọ fún wa wípé Ọlọ́run wípé lẹ́yìn ọdún 2, a ó máa jẹ, a ó máa mu ni, a ó máa yọ̀tọ̀ mì lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Láti 1993, 94 títí today nǹkan, aṣọ ò bá bàbá tán là ń wọ̀ kiri. Kò sẹ́ni tó lè jẹ oúnjẹ tó wù ú. Most especially àwọn tá a wà ń lé, àwọn tó wà ń lé tó ń jáde, wọn ò rógo wọn lò, ṣùgbọ́n lójú ẹsẹ̀ tó bá lórí ọ̀fẹ́ láti bọ́ gẹ́rẹ́ kúrò nínú ìlú yìí, wọ́n á rí ògo wọn lò. Mo ń sọ fún àwọn ọmọ Yorùbá wípé orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà, orílẹ̀-èdè tó ti kú ni. Ìyá mi Adébọ́lá Àdùnní, adára fún yín ìyá mi, ẹ kú ìsinmi, ẹ rí àánú Ọlọ́run gbà. Agbára ìfokòtò eré ayé yín ò ní fò yín ru. Orílẹ̀-èdè tó ti kú ni. Nbá ní nbá rọ̀ wá gẹ́gẹ́ bí àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó ṣe jára mọ́ kínní yìí, àwa tá a wà nílé, ẹja jára mọ́, ẹja jára mọ́. Ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn táwa náà lè fi gbádùn ayé. Ẹja bìrà wa léèrè, orílẹ̀-èdè tá a bára wa, tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a lajú tá a bára wa, kí ló ń kan tí a lè sọ pé ó jẹ́ ìgbádùn wa ń bẹ̀, pé ó jẹ́ ìrọ̀rùn fún wa ń bẹ̀?
Kí ni ohun tí a lè sọ, ohun tí a sọ pé orílẹ̀-èdè yìí ṣe fún wa that can make us ká jí láàárọ̀ kùtù ká sọ pé God bless Nigeria? Ṣé ebi ni? Ṣé ìyà ni? No security? Ṣé òun la máa fi jí láàárọ̀ la máa fi sọ pé God bless Nigeria? Ẹ jẹ́ á ronú jinlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé tá a ní bíbí ire. Ẹ jẹ́ á ronú jinlẹ̀. Ìwàásù tèmi máa wàásù fún wa lénìí nìyẹn. Bíbélì wípé ó ní àwọn ènìyàn mi, wọ́n ń béèrè, wọn ò rí gbà. Ó ní nítorí kíni? Torí pé wọ́n sì béèrè. Wọ́n ń béèrè, wọn ò rí gbà. Nítorí kíni? Nítorí pé wọ́n sì béèrè. Nítorí pé wọ́n sì béèrè ni wọ́n fi béèrè ni wọn ò fi rí gbà. Wọ́n béèrè fún ìfẹ́kùfẹ́ ara wọn. Ìgbà tá a ti ń gbàdúrà, tá a ti ń ṣe gbogbo ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí la rí bọ̀? Kí lè rèé wa? Mo rọ̀ wá, torí tó bá dọjọ́ ọ̀la, káwọn ọmọ wa má bàa máa ṣépè fún wa. Tẹ́nìyàn kan bá ń sọ fún yín, ẹgbẹ́ àwọn ẹgbọ́n sókè, ẹ̀pọ̀n àgbo Nàìjíríà ń mì ní kò ní í jábọ́. Eléyìí ti jábọ́, ó ti fọ́, ó ti jábọ́, ó ti fọ́. Kì í ṣe kó ṣe ẹ̀ jábọ́ ni, ó ti jábọ́ tipẹ́tipẹ́ tó ti fọ́. Ẹ ṣe jẹ́ á ronú gẹ́gẹ́ bí ọmọ tó lóye. Ẹ ṣe jẹ́ á ronú gẹ́gẹ́ bí ọmọ tó nímọ̀. Ká jókòó dáadáa. Ǹjẹ́ Ọlọ́run gan-an tẹ̀ ní ìmọ̀ nípa Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní spiritual leaders, the pastor, the bishop, the evangelist, the prophetess, ẹ gbé wọnú spiritual realm yín. Ṣé Ọlọ́run gan tiẹ̀ mọ̀ nípa Nàìjíríà? Ìgbékalẹ̀ Nàìjíríà, ṣé látọwọ́ Ọlọ́run ni? Ṣé kìí ṣe pé a gbé Nàìjíríà kalẹ̀ láti de ètò Ọlọ́run rú? Ṣé kìí ṣe ohun tí Ọlọ́run sọ nínú ẹ̀ tá a kọ nínú ìwé Jeremiah 33 wípé àwọn bàbá yín la ọ̀nà wíwọ́ fún ara wọn, wọ́n kọ ọ̀nà Ọlọ́run lẹ̀? Orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń pè lórílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ Ọlọ́run tẹ̀ mọ́ ń pa ẹ̀? Ẹ já bi wọra wa léèrè. Ẹ bi Ọlọ́run léèrè. Ẹ̀yin tẹ́ ẹ sọ, tẹ́ ẹ máa sọ pé ẹ ní phone number Ọlọ́run, tọ́lọ́run máa ń bá yín sọ̀rọ̀, tí adániwáyé bá ń bá yín sọ̀rọ̀, ẹni ọmọ kan sọ wípé kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ pé Ọlọ́run, ǹjẹ́ ẹ tí ẹ mọ̀ nípa orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà? It's a simple arithmetic. God did not know anything about Nigeria. Torí nígbà tó máa gbé Nàìjíríà kalẹ̀, kì í ṣe àgbékalẹ̀ Ọlọ́run, kì í ṣe ìmọ̀ Ọlọ́run. Wọ́n gbé kalẹ̀ fún ìfẹ́kùfẹ́ ara wọn ni. Òun lè fèrè since 1960, achievement wo ni Yorùbá ní? Since 1960, achievement wo ni Yorùbá ní? Àpèrè wa ní giant of Africa, number one in Africa, number one in Africa nínú orílẹ̀ yìí, lórí industrial, lórí agriculture, free education, free health, number one in Africa láti 1951, 1952, sorry, to 1959. Gbàrà àti Awólọ́wọ̀ ti kúrò ńbẹ̀, kí lè achievement Yorùbá nígbà tẹ́ gba independent? Nítorí wípé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìfàsẹ́yìn ọmọ Yorùbá, a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú ọmọ Yorùbá, a gbé Nàìjíríà kalẹ̀ kí ìran Yorùbá bá lè di ẹrú ni. Kò sọ́nà àbáyọ. Àwa tá a wà ń lé, ẹja jíjí òdodo. Àwa tá a wà ń lé, Yorùbá wípé, ẹ má bínú pé mo lo wọ́ọ̀dù yẹn, ẹ̀yin ìyá wa, wọ́n ní atanibásùn ẹ̀ẹ̀kan ló mọ́. Atanibásùn ẹ̀ẹ̀kan ní Yorùbá sọ pé ó mọ́. Kí ló dé tán tán Yorùbá káàkiri? Ológun ń tàn wá, olóṣèlú ń tàn wá, àwọn Afẹ́nifẹ́re ń tàn wá, àti wá fún Dúpẹ́ Onítìrí láàyè láti máa tàn wá. Ẹ jẹ́ ń bi yín léèrè, àwa ọmọ Yorùbá tá a wà ń lé, èló náà ti po lọ́dọ̀ yín? Ṣé àwọn dry nation ló ń wà ní ìṣàkóso epo? Ṣé Democratic Republic of Yorùbá dry nation Ọlọ́mọjà dry. Ṣé àwọn ló wà ní ìṣáájú epo? Èló lepo lọ́dọ̀ yín? Ó di ìbéèrè méjì tó yẹ kí ọmọ onílàákàyè àtọlọ́gbọ́n kó máa finú gbé. Dúpẹ́ Onítìrí sọ fún yín pé òun ti gba orílẹ̀-èdè láti last year 2023. Wọ́n ti declare nation wọn ní November 2022. December wọ́n reclaim. 2023 wọ́n occupy, wọ́n declamation, wọ́n menstruation, wọ́n ní kẹ́ máa jó, kẹ́ máa yọ̀, àwọn ti gba ìjọba orílẹ̀-èdè wọn. Oṣù tó kọjá, April, wọ́n gbé adelé wọlé to today. Ẹ jẹ́ á bira wa léèrè, kí ló dé tó fi jọ pé ìjọba àjòjì ló sì ń ṣe ìṣàkóso lórí wa? Ìjọba orílẹ̀-èdè tá a ti declare láti 2022, tó fi jẹ́ pé àwọn orílẹ̀-èdè, the constitution orílẹ̀-èdè tá a láàfẹ́, ìjọba orílẹ̀-èdè tá a láàfẹ́, orúkọ tá a láàfẹ́, owó wọn tá a láàfẹ́ la sì ń ná. Dúpẹ́ Onítìrí dẹ̀ ti declare láti bí ọdún 2 sẹ́yìn, 2022. Parọ́ oníyì, ẹ̀tẹ́ ló ń mú wá. Ṣẹrẹ́ ni tó ń parọ́, ó mọ̀ pé òun ló ń parọ́, pé òun parọ́. Bẹ́ẹ̀ ni tá à ń parọ́ fún òbá tiẹ̀ mọ̀. Oní Yorùbá fi máa ń sọ wípé èèyàn méjì pàdánù irọ́. Ìjọba adélé wọn dà lénìí. Epo di 960. Èyí tó ṣe ń ta lọ́dọ̀ wa ń bíbá ẹni yẹn. Àwọn kan lẹ́kọ̀ọ́ ní wọ́n ti ń ta ní 1,010, àwọn kan ní 1,200. Ìjọba Nàìjíríà ló sì ń tepo. Where is Adélé? Àwa ọmọ Yorùbá tá a wà ń lé, àwa là ń jìyà. Kọ́lọ́ mọ́ jẹ́ kí ìyà ó jẹ wá mọ́ ni. À ń jẹ ìyà. Ẹ ṣe já fi òtítọ́ rìnrìn àjò yìí. Ẹ ṣe já tò sẹ́yìn àwọn tó gbóòótọ́ dání, tó jẹ́ pé ní tá bá tẹ̀lé wọn, àrọ́mọdọ́mọ wa ò ní dá wa lẹ́bi tó bá dọjọ́ ọ̀la. Àwọn tó gbádélé wọlé ní on the 12, àwọn dàlẹ́ ní. Ṣé ìjọba orí social media náà fẹ́ ṣe ni, àbí ìjọba orí net? Ǹjẹ́ ẹ ti gbọ́ rí pé ènìyàn kan wà lókèèrè tí ń ṣèjọba fáráàlú? Dúpẹ́ Onítìrí tó ń dánrùn mọ́nà, indigenous ni wá, indigenous ni wá. Dúpẹ́ Onítìrí ń dà lénìí. Ìjìnlẹ̀ jókòó sí Turkey, òun ò lè wálé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ tó ń lọ. Yorùbá ní pé tènìyàn bá ń yọṣe, bó ṣe ń yọṣe làwa náà mọ̀ ń yọgbọ́. Ẹ jẹ́ kúrò nídìí ìdò. Àwa táwa ń lé ni mò ń bá wí. Ọlọ́run dá wa wálé ayé láti wá sí òun. Bíbélì wípé ó ní ká máa jọba lórí ohun tóun Ọlọ́run dá. Kí ló dé tó fi jẹ́ pé ohun tó Ọlọ́run ní ká máa jọba lórí ẹ̀ ló wá ń jọba lórí wa lórílẹ̀ ní? Ó ní ká máa gbáyìn. Ṣé èmi àtẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ṣé àgbáyìn ṣá? Àwọn tó yẹ kó gbà wá bí àwọn Afẹ́nifẹ́re, àwọn gan dogun sínú ayé wa. Wọ́n dogun sínú ayé wa, wọ́n dàgbà kò sínú ayé wa. Àdẹ́rí majority of us ẹ mọ̀, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àwọn Onítìrí pé they did not have anything to offer us. Wọ́n kàn fàyè àwa tá a wà ń lé, wọ́n fi rúgbó ni. Yàtọ̀ sí wípé wọ́n ń kó àwọn ọmọ wa sínú ẹnu ikú, yàtọ̀ sí pé wọ́n ń kó àwọn ọmọ bíbí ọjọ́ ọ̀la Yorùbá, wọ́n ń kó wọn sẹ́nu ikú. Ìjẹ́ wo lẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Black Lion gbẹ̀yìn? Kí Black Lion kó jáde síta. Àwa wà lórí péèjì wọn gbogbo. Black Lion ti silent, kò sọ nǹkan kan mọ́. Ẹ mọ nǹkan tí ò fi silent, tí ò fi sọ̀rọ̀ mọ́. Black Lion náà fún ní náà ṣèlérí púpọ̀ ló máa jẹ adelé. Ẹ gbọ́ mi bí Black Lion Ní Dúpẹ́ Onítìrí ló fẹ́ lò gẹ́gẹ́ bí adelé. Lójijì náà gbé Ọmọkọrẹ́ jáde síta. Ọmọkọrẹ́ he did nothing láàrin wọn. Black Lion ló ń gba iwájú, ló ń gbẹ̀yìn. Black Lion ló mọ̀ báwọn ṣe sack ìyá Dublin, Ayọ̀ Brown. Black Lion ló mọ̀ bá ṣe sack olórí kò lọ títí, òun ló ṣiṣẹ́ yẹn, ìyá Fúnkẹ́ Bello. Black Lion ló mọ̀ bá ṣe sack wọn. Tẹ bá ń gbọ́ ńgbà tán sọ pé no ma màmá sọ pé no ma màmá sọ pé group yìí irọ́ péjì téèyàn bá sọ tí ò tẹ́ wa lọ́nà àmàyọ́dànù ni. Iṣẹ́ ọwọ́ Black Lion ń gbà yẹn ni. Yorùbá ni mí, one two three, wọ́n ṣe open page wọn nìyẹn, torí pé wọ́n ti ṣèlérí fún Black Lion pé òun ni ó jẹ́ olórí adelé. Ẹ má gbàgbé, mo sọ fún yín gbà kan, wọ́n ti open page kan, Black Lion pẹ̀lú Saheed ọmọ bọ̀tà tó kú. Wọ́n open page kan, Black Lion pẹ̀lú Saheed ọmọ bọ̀tà tó kú. Ibẹ̀ náà ti ń yan ẹni tó máa jẹ́ olórí adelé state kọ̀ọ̀kan, ẹni tó máa jẹ́ gómìnà Ogun State, ẹni tó máa jẹ́ gómìnà Ọ̀yọ́ State, ẹni tó máa jẹ́ gómìnà Kwara, Kogi, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun. Gbogbo ẹni mo sọ fún yín. Èyí tó máa fi gba ticket. Black Lion was chosen to be head of Adele. Lójijì tí Dúpẹ́ Onítìrí bá ti lò yàn tán, á gbọ́wọ́ mi yọ, ọmọkọ̀rẹ́ jáde síta. Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Àwa tó wà ń lé èyí tán fi wá rúgbó tó. Yorùbá wípé ìyà méjì jẹ́ òkóbó. Ẹ gbọ́ mi wí, àwọn bàbá wa ń gbà yẹ ara ń tá a bá lẹ́nu wọn ni wọ́n ní ìyà méjì kì í jẹ́ òkóbó. That means òkóbó ò gbẹ́dọ̀ lùsì lọ́nà méjì, kò lè ṣe, kò tún ní lẹ́nu. Ó mọ̀ pé òun ò lè ṣe o. Tá má dá àwùjọ sọ̀rọ̀ sọ̀rọ̀, ah, ọmọ tó wá mi wálé lánàá, mo kóná sí lábẹ́ gan-an, mo kóná bò ó. A máa ọkùnrin làdá, òun gan mọ̀ pọ́kùnrin làdá, kò dẹ̀ lè tú aṣọ wò, kò lè fi ọ̀lẹ̀ túkọ̀ wò. Làwọn bàbá wa fi sọ pé ìyá méjì jẹ́ òkóbó. À ń jìyà irọ́ lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Ìjọba Nàìjíríà fún okùn mọ́ wa lọ́rùn. Àwọn Afẹ́nifẹ́re gbé àdàmọ́ fẹ́ gé orí wa tá a dẹ̀ mọ̀. Ẹ̀yin àwa tá a wà nílé ẹja wékọ̀, mo máa ń sọ dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà lájò, ẹ̀ ní tàjò gbèsàjò. Wọ́n ní tí ajá bá lẹ́ni lẹ́yìn, ì máa ń pọ̀ bọ́ ni. Alérò lẹ́yìn kì í tí í ṣe èrò alẹ́ èèyàn gidi lẹ́yìn. Ó yẹ ká ti pa ọ̀bọ, ká ti pa ọ̀bọ Nàìjíríà, ṣùgbọ́n nítorí pé à ń gba irọ́ láàyè ni, à ń pọ́n irọ́, à ń gbà láàyè. Ó ti yẹ ká kúrò níbi tá a wà yìí, ṣùgbọ́n nítorí pé àfàyè fún òdodo, bí lágbájá bá jáde lẹ́nu wòròwòrò wẹ́rẹ́dàdàdà, à á tẹ̀lé lẹ́yìn. Olórí afẹ́fẹ́ tèmi àtẹ̀yìn òrírí, Dúpẹ́ Onítìrí tèmi àtiwọ́ òrírí, tó dẹ̀ ń fètè obìnrin, tó dẹ̀ fi ń gbá wa sọ́tún, tó fi ń gbá wa sósì, àdẹ̀ ń pera wa lọ́lọ́gbọ́n. Ìjìnlẹ̀ ni ẹ kò lè wálé. Àjàkáyé a ní kó máa bọ̀ lé lọ́mọ títí òun ti kéré, ó dẹ̀ rọrùn fún wọn láti tẹ ẹ̀yìn lọ sẹ́nu kú. Wọ́n á máa sọ fún yín pé ẹ̀yin tẹ́ wà lé níyà ń jẹ, ẹ̀yin tẹ́ wà lé ní Fúlàní ń pa, ẹ̀yin tẹ́ wà lé lẹ́ẹ̀rínà, ẹ̀yin tẹ́ wà lé lẹ́ẹ̀rómi. Lóòótọ́ lódodo ni, ṣé kò yẹ kí iye wa ó ṣí? Ká tú ìrònú wa rò, ká bàa lè tètè débi tá à ń lọ. Àwọn tí ò lè gbà wá là ń sátẹ̀lé lẹ́yìn. Àwọn tí ò ní nǹkan kan ṣe, tó jẹ́ pé ẹnu lásán náà ń jà.
Àwọn ọmọ Yorùbá, ẹ já jì. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ wá. Nígbà tó bá lé báyìí, tí ìran wa ìbá lọ tán, táwọn ọmọ wa débẹ̀, bó láyé wọn ṣe máa rí? Ẹ mọ̀ pé tí bàbá àti ìyá bá ti wà nínú ìgbèkùn, tán bá wá bí ọmọ nínú ìgbèkùn yẹ, kí ọmọ yẹn ó tó jáde, ojú máa rí o. Ọmọ yẹn ó ṣe wàhálà o, yóò ṣe wàhálà, yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Ká kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Tá máa sọ fún yín pé wọ́n ti gba orílẹ̀-èdè, wọ́n ń tàn yín ni. Àti ìgbà nǹkan kan kọ́lọ́run kò fi lé wa lọ́wọ́, káwọn onílẹ̀ kó tì wá lẹ́yìn, mọ́ ṣe ń tì wá lẹ́yìn táṣìírí àwọn onírọ́ ń tú. Nàìjíríà ló ṣì ń tepo fún wa o. Owó Nàìjíríà la ṣì ń ná o. Ìyà Nàìjíríà la ṣì ń jẹ o. Inú ìgbèkùn Nàìjíríà la ṣì wà o. Inú ìgbèkùn Nàìjíríà la ṣì wà. The Fulani, they are still doing whatever they like in Yorùbá land o. Gbogbo eléyìí tí Dúpẹ́ Onítìrí ń sọ àtàwọn ìsọ̀gbẹ́ yẹn, wọ́n ń parọ́ fún wa ní ẹja jí. They have nothing to offer us. They have nothing to offer us. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ara ń ni wá. Tára bá ń níyàn ṣe lèèyàn máa wá ọ̀nà àbáyọ. Tẹ́nìyàn bá dẹ̀ ń wá ọ̀nà àbáyọ, yóò wá lọ́nà tó tọ́. The Dúpẹ́ Onítìrí did not have anything to offer us. Kí lè rè ìdí tí Dúpẹ́ Onítìrí fi ń sá? Kí lè rè ìdí tí Dúpẹ́ Onítìrí ò fi yọjú sí wa? Kí lè rè ìdí tá a fi rí Dúpẹ́ Onítìrí face to face? Kí ló dé tí adélé wọn ò fi jáde síta tó bá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ gbà wá? Ṣùgbọ́n because they are dry nation, they have nothing to offer us. Ẹ já jí, gbogbo ọmọ Yorùbá. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà, ẹ kúrò ní ẹ̀yìn irọ́. Tá bá ti rí wípé lóòótọ́ wí ẹ tatẹ́ ní irọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yóò mọ̀ jáde síta tí wọ́n mọ̀ fi rọ́gbà wa. Ẹ tún rí àpótí ẹ̀rí tó náà tún jáde síta, kò gbóná kò tutù, bóyá babaláwo ni, bóyá prophet ni, bóyá àfáà ni, àmọ́ gbé Bíbélì lánàá, èní kó àdó dání. Tó bá tún di ọ̀la, kí ló tún máa gbé dání? Á gbé Kùránì dání. Amúgbó òṣì, torí pé àwa gan tí ìyà ń jẹ àdúró déédéé, a ti gbàgbé bí a ti bẹ̀rẹ̀, àdúró déédéé. Ṣé ìyà àwọn bàbá wa, wọ́n ní ìyà òjọmọ kò ní gbọ̀n. Ìyà tó ń jẹ wáṣẹ́ ló yẹ kó mú wa gbọ́n, kì í ṣe kó yẹ kó mú máa mú wa gọ̀, kí àwọn aláìmọ̀kànmọ̀kàn máa gbá wa bí ẹni gbá bọ́ọ̀lù. Mo fi yọ́nà Ọlọ́run bẹ̀yìn láàárọ̀ yìí. Ọjọ́ ìsinmi, a máa ní ìsinmi, ìsinmi máa wọlé tọ̀ wá. Kí àdúrà ènìyàn tó gbà á kópa tó dára, á ṣiṣẹ́. Tá a bá fẹ́ bọ́ nínú ìgbèkùn lóòótọ́, a gbẹ́dọ̀ ní ìmọ̀ kan. Kí ni ìmọ̀ ọ̀hún? Ìmọ̀ tí ń dá irọ́ mọ̀, tí dẹ̀ ń dá òtítọ́ mọ̀. Ká mọ̀ ìyàtọ̀ láàrin irọ́ àti òtítọ́. Tá a bá ti mọ̀ ní ìmọ̀, àá dá irọ́ mọ̀, àá dá òtítọ́ mọ̀, àá mọ̀ ẹni tí ń parọ́ àtẹni tó ń ṣòdodo. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yọ o. Afẹ́nifẹ́re, they have nothing to offer us. Dúpẹ́ Onítìrí have nothing to offer us. A gbé Dúpẹ́ Onítìrí kalẹ̀ láti bà ìrìn àjò yìí jẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń ti lẹ́yìn, tẹ́ ẹ̀ sátẹlẹ̀ mọ́mí wa mua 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 dry nation, ẹni máa ní ẹjọ́ láti jẹ́ níwájú Olódùmarè. Ẹ̀yin kan wá ń jẹ́ onígbọ̀wọ́ fún ẹni tó ń ba ọjọ́ ọ̀la yín jẹ́. Ẹ jẹ́ onígbọ̀wọ́. Brother mi Owólabí Ṣọlá Owólabí, Ògo Èkìtì, you are welcome. Ẹ kú ìsinmi ẹni. Ẹ jẹ́ onígbọ̀wọ́ fún àwọn tí ń ba ọjọ́ ọ̀la Yorùbá jẹ́. Ẹ já padà sí ẹni tọ́lọ́run gbé ìran yẹn lé lọ́wọ́.
Ẹ jẹ́ padà káàrin ọ̀nà yìí ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. There are a lot of things tó yẹ ká ti máa ṣe káàkiri, ṣùgbọ́n nítorí pé Dúpẹ́ Onítìrí ó ti kọ Yorùbá Nation sí abẹ́ aṣọ burúkú tó gbé jáde síta. Ó jáde síta, ó láwọn òun ṣe Yorùbá Nation, pé dry nation làwọn, ṣùgbọ́n wọ́n ti kọ Yorùbá Nation sínú aṣọ wọn. Dúpẹ́ Onítìrí, wọ́n ìjọ àjọ àgbáyé to name us as a terrorist. Tẹ́yìn kan bá ń tàn yín pé Dúpẹ́ Onítìrí ìyá wa ní òun ló ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n láti báyé yín jẹ́ ni. Dúpẹ́ Onítìrí ń ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n láti bọjọ́ ọ̀la yín jẹ́ ni. Dúpẹ́ Onítìrí ń ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n láti kó ìran Yorùbá sínú ìgbèkùn ayérayé ni. Ẹ jí lójú oorun, ẹ̀yin ọmọ Yorùbá. Ètò tí mo ṣe láàárọ̀ fáwa tá a wà ń lé ni o, fáwa tá a wà ń lé. Ẹ jí lójú oorun. Mo dúró gẹ́gẹ́ bí kàkàkí Olódùmarè láàárọ̀ yìí láti fọ́n ìpè gẹ́gẹ́ bí ìran tí mo rí. Ìran tí mo rí, mi ò tí ní í sọ, ṣùgbọ́n ẹ jí lójú oorun. Idà Ọlọ́run ń bọ̀. Ẹni tí ò bá dúró déédéé, idà Ọlọ́run ó ń bọ̀ lórí wọn. Ẹ jí lójú oorun. Apanilẹ́kúnjayé ni wọ́n. Mo ṣètò kan bí yábí last week ni pé kò sí ìyàtọ̀ láàrin wọn, abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀. Ṣé ìwà wọn ò jọra wọn ni? Ṣé ìṣe wọn ò jọra wọn ni? Ẹ jábìrà wa léèrè, ṣé ìwà wọn, ṣé kò jọra wọn? Ṣé ìṣe wọn ò jọra wọn? Àtàfẹ́nifẹ́re àti Dúpẹ́ Onítìrí àti Gani Adams, ṣé ìwà wọn ò jọra wọn? Àfi àjẹmáfẹ́ ayó tí fúnni lóko ìdí ọ̀pẹ ró. Wọ́n rí lóòótọ́ pé Fúlàní ń pọmọ Yorùbá. Wọ́n mọ̀ pé wọn ò lágbára láti ṣe, ṣùgbọ́n ẹni tó lágbára láti ṣe, wọ́n fẹ́ẹ́ dì lọ́wọ́ mú. Ṣé ìwà wọn àti ṣe wọn ò jọra wọn? Ó jọra wọn. Kí la wá ń sàtẹ̀lé wọn lẹ́yìn fún? Why as majority of us still believe in Dúpẹ́ Onítìrí? Ṣé kémi àtẹ̀yìn jọ máa dra ẹ̀ lọ ni? Ká máa fa omi ara wa, ká máa fẹ̀jẹ̀ ara wa, ká máa wúlò fúnra wa mọ́, ká máa wúlò fẹ́bí, ká máa wúlò fáwọn ọmọ wa mọ́. Ẹ jí. Tí ìyà bá jẹ́ nìyẹn, ènìyàn máa fi ń gbọ́n ni. Láti ìjẹ́ni tí mo ti lọ tó sílé epo, tí mo ti lórí ọ̀fẹ́ àti padà dé, ń gbé mọ́tò yìí jáde. Àwọn tí ò ta ní normal price, wọ́n ń tà ní 960. Àmì iye tán máa tà lé ní. Lálá Nàìjíríà dẹ̀rí, tó bá ti ròkè, kì í padà wálẹ̀. Dúpẹ́ Onítìrí kò dẹ̀ sí ní tó kàn tó bá máa jáde tẹ́tí máa gbọ́. Ẹ má worry, wọ́n á kàbọ̀ àkù, wọ́n á ṣe gbá ní àti gba orílẹ̀-èdè wa, àti gba orílẹ̀-èdè wa. Ẹ nínú yín kò sẹ́ni tó lè tọ́. Ok, ẹ tẹ̀ gbéra kẹlẹ́, ẹ ń lọ sọ́fíìsì Mr Mrs President yín, tàbí ẹ ń lọ sọ́fíìsì adelé yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ ibi tán wà. Yorùbá, kí ló dé tá à ń bára wa ní ipò tá à ń bára wa yìí? Yorùbá, kí ló dé tá à ń bára wa ní ipò tá a bára wa yìí? Kí ló dé tá fi ń sọ àwọn olóore wa di ọ̀tá wa? Kí ló dé tá a fi mọ ọ̀nà tó jẹ́ pé à ń forí légbó? Ẹ̀jẹ̀ ají o, káwa náà bá lè ní ìsinmi. Mo rántí tí former ambassador Canada tó sọ ní 1993, ṣé 1993 ni? Yes, 1994, nígbà tá à ń struggle fún June 12. Ó ní tí ilẹ̀ Yorùbá ní. Ó ní, "I did not talking about Nigeria. I'm talking about Western Nigeria, the Yorubas." Pé ohun tí àwa ní, the Canada did not have it. Ohun tí a ní, Canada wọn à ní. Ó ní ó máa ń jẹ́ ohun tìjú. Ó ní, "I did not understand it." Nígbà tó ń rìn gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, ó wá dárúkọ àwọn state yẹn tó ń rìn káàkiri, bí òṣì ṣe ń sọ̀rọ̀ jáde, tó ń dẹ̀ mọ́ tó wà tí ilẹ̀ Yorùbá ní. Ní tí òjò jáde síta náà, nítorí pé a wà nínú ìgbèkùn Nàìjíríà. Tó bá pe Nàìjíríà ní giant of Africa, is Yorùbá.
Àwa tá a dẹ̀ ní ká jèrè ẹ̀. Wọ́n wá ń lo irọ́. Olóṣèlú ń parọ́ fún wa, Afẹ́nifẹ́re ń parọ́ fún wa pé wọ́n ń ṣe títí wa. Tá bá ti gba brown envelope, ọ̀tọ̀ ni tán sọ fún wa, ọ̀tọ̀ ni tán máa sọ fún wa, ọ̀tọ̀ ni tán máa lọ sọ fún olóṣèlú. Dúpẹ́ Onítìrí náà dé, ó ń parọ́ fún wa. Ó fi United Nations, ó fi parọ́ fún wa. Ó fi petition, ó fi parọ́ fún wa. Ó fi black line, black print àbí, ó fi parọ́ fún wa. Yellow print, ó fi parọ́ fún wa. Ó fi adélé, ó fi parọ́ fún wa. Gbogbo àwọn irọ́ yẹn náà la dẹ̀ ẹ́ tàtẹ́. Ìjọ wo la fẹ́ bọ́ nínú ìyà? Ìjọ wo la fẹ́ mú òtítọ́ tá a wá fún òtítọ́ láàyè láti sọ wá dòmìnira? Àwọn ọmọ Yorùbá tá a wà ní ẹja jí o, lọ́kùnrin wa, lóbìnrin wa ní, lọ́mọdé wa, lágbà wa ni. Tó bá sì wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, ó ṣe Yorùbá lóore o. Ó wà lára àwọn tó ń gbógun ti Yorùbá. Tó bá wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, ó ṣe Yorùbá lóore o. Omi ara àti ẹ̀jẹ̀ ara Yorùbá ló ń fà á gbẹ. Wọ́n ti ní dry nation ni wọ́n. Ní tó bá ti dry, tó gbẹ, dry nation tó gbẹ, dry nation, orílẹ̀-èdè tó gbẹ, tí nǹkan bá dẹ̀ ti gbẹ. Ẹ wo, ẹ wo irú igi yìí, ṣe mọ̀ kó ti gbẹ, kò lómi lára mọ́? Ṣe rí Haiti láti yẹ rẹ̀, dry nation ni, dry nation, orílẹ̀-èdè tó ti gbẹ. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ jí. Ìyà tá à ń jẹ kò tọ́ sí wa. Àìní, ìgbé ayé àìní tá à ń gbé kò tọ́ sí wa. Bóyá lẹ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló ti di beggar. Ẹ lọ sí bus stop, ó mọ̀ gbọ́, "Ọkọ mi, ọkọ mi, Ọlọ́run ó ṣàánú yín, ẹ ṣàánú mi o. N tí ń jẹ látàárọ̀ níní, bó tẹ̀ jẹ́wọ́ kí n fi jẹ búrẹ́dì." Especially tẹ́ bá dé Ìwó Road, kẹ́ dé Ìwó Road, Ìwó Road tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ máa ń gbọ́ bàbí àlà torí Ọlọ́run bàbíyá, wọ́n ti lé àwọn bàbí àlà wọlé. Ọmọ Yorùbá ti take over iṣẹ́ bára. Yorùbá ló kù tí ń gba bára ń sìn. Ẹ̀dọ́jọ́ta, ẹ̀dọ́ṣòdì, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Òṣì ni ẹ̀dá party lẹ̀ lénìí. Ibi tí láyé ìgbà kan ìtìjú wà ní ilẹ̀ Yorùbá, òṣì ti mú ìtìjú kúrò. And those people call themselves the Yorùbá leader, they are not ready to help. Wọ́n ń pakun ìyá wa ni. Àwọn Afẹ́nifẹ́bi, àwọn ọ̀tá ìran wọn. Ẹni tá a fi jó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kaka, Ààrẹ Ọ̀nà Kaka òfò ní òfò. Wọ́n ṣe ń pa ọmọ Yorùbá kò kàn, wọ́n ṣe ń pa ọmọ Yorùbá kò kàn wọ́n, kò kàn. Àwọn màyà wọ́n pariwo síta lókè Ògùn lọ́hùn-ún, kò kàn yóò, kò kàn Gani, because Gani was not a Yorùbá man. Kò kàn. Tẹ́nìyàn bá jẹ́ ọmọ Yorùbá, tí ẹ̀jẹ̀ Yorùbá ń wà nínú ọkàn ẹ̀, tó jẹ́ pé omi Yorùbá ló wà nínú ọkàn ẹ̀, tó bá ń gbọ́ pé wọ́n ń pa ọmọ Yorùbá níbì kan, ara ẹ̀ ò ní balẹ̀. Kò sí ní tó kan Gani. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ṣẹ̀ṣẹ̀ ń tàtẹ̀lé wọn lẹ́yìn. They are making money. They are used Yoruba people to make money, and they are not ready to help the Yoruba. Ẹ já padà lẹ́yìn wọn, ẹ já wá òdodo rí, ẹ já dúró lẹ́yìn àwọn tó tó wá gbà, àwọn kábíyèsí wa. Ẹ já sátí wọn lọ, ká sọ fún wọn pé n tá a fẹ́ leléyìí. Bẹ́ẹ̀ nìyẹn kan máa sọ fún pé wọ́n Nàìjíríà fún yín, ó sì máa dá ẹ képe tìrú wọn. Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni wọ́n. Wọ́n mọ̀. And some people, bẹ́ẹ̀ kékékékéké, bẹ́ẹ̀ yányányán, they will never support the Yorùbá nation. Ẹni kí lè rèdí àríjẹnímọ̀dàrú ni wọ́n. Bẹ́ẹ̀ ké bẹ́ẹ̀ yẹn pé Yorùbá lọ́nà àbáyọ, wọ́n mọ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé tí orílẹ̀-èdè Yorùbá yẹn bá dúró, ìjẹkújẹ táwọn rí jẹ, wọn à ní rí jẹ. A lè fẹ́ rú ẹ̀kú.
Ṣùgbọ́n ẹ jẹ́ á rìn lọ́nà òtítọ́ àti ọ̀nà òdodo kí ìran Yorùbá má bàa parun. Mo wí eléyìí fún àwa tá a wà nílé. Àwọn Fúlàní sì ń wá ọ̀dọ̀ wa, wọn ò dáwọ́ dúró. Yorùbá máa ló ní wà ní president, kò kàn wọ́n o, wọ́n ń wọlé kẹ̀tíkẹ̀tí. Àwa ní kẹjẹ ká yára wa ní brain. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á yára wa ní brain. Lọ́ṣun, lóńdó, lọ́yọ̀ọ́, lógùn, lẹ́kìtì, tó fi dé Kogi, tó fi dé Kwara State, tó fi dé Lagos, ẹ jẹ́ á yára wa ní brain. Ìran Yorùbá ò gbọdọ̀ parun. We must get out of Nigeria. Nigeria yìí ṣe bí ìsinmi wa o. Ẹ kú ìsinmi ẹni, yóò dára fún yín.